Ẹ káàbọ̀ sí ìkànnì Yorùbá Gidi News.
Yorùbá Gidi TV. Ẹ farabalẹ̀ láti gbọ́ àṣírí tí ń bẹ nínú ewé tẹ̀ ń wò yìí. Ewé patamọ́ ni wọ́n ń pè é. Ewé patamọ́ ó ń ṣiṣẹ́ ńlá tẹ́nìkan ò fura. Ajẹ́bí idán oògùn, ewé ń bẹ, oògùn wà, egbò ń bẹ nílẹ̀ Yorùbá.
Ewé pàtàmọ́ ni iṣẹ́ ẹ̀ pọ̀, ohun tí àgbàlá fi ń ṣe pọ̀. A fi ń kún nǹkan tá a fi ń ṣe family planning fún obìnrin. Ewé pàtàmọ́ náà, ó ní àwọn àsìkò tá a fi ń ṣe tó jẹ́ nǹkan ìṣúra fún àwọn àgbàlagbà. Ètò ìsìn àwọn tí à ń lo àwọn yẹn fún
So ó ṣeé ṣe kíní family planning láì jẹ́ pàṣẹ ń gún yẹn lábẹ́rẹ́?
No, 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 no.
Kò dẹ̀ ní adverse effect?
Kò ní adverse effect. Kò ní adverse
Ẹni tó ti bímọ tí ó wò pé òun ò nídìí ọmọ lásìkò yìí.
Ẹni tó bá ti bímọ tó yẹ pé ó wò pé à ètò ẹ̀mọ̀ aláti fètò sọmọ bí ìlú ṣe ń lọ yìí.
Fètò sọmọ bíbí.
Tí a bá ṣe pé ní òun àtijọ́ là ń lò òun fún láti pé mo sọ nípa èyí tí à ń lò níbi igi ọ̀gẹ̀dẹ̀ níjọ́ yẹn tí à ń lò pẹ̀lú ìgbẹ́ ẹṣin. Lẹ́yìn eléyìí, a máa ń lò pẹ̀lú àwọn ewé kan, a wà fi ṣe àsèjẹ. Ẹ rí i pé ó patán mọ́.
Ó patán mọ́.
Tí ń sìn àsìkò tí ọmọ fẹ́ bá a sùn yẹn, ibi ilé ọmọ yẹn yóò pàdé ńgbà yẹn, àtọ̀ ò ní wọbẹ̀, yóò dẹ̀ á prevent ẹ̀ ní tí àwọn bàbá mú jáde níbi.
Pé àwọn baba ńlá baba wa gan, wọ́n mọ̀ nípa family planning.
Family planning, yes.
Àfẹnbákàndéédé fẹ́ mọ bímọ bẹ́ẹ̀rẹ̀ òsì bẹ́ẹ̀rẹ̀.
Àwọn ètò yẹn wà níbi pé ká lo àwọn ewé àgbègbè tó máa díwọ́ ọmọ rẹpẹtẹ tí àárẹ̀ ọ̀pẹ̀kẹ́tẹ̀ eléyìí o. Ẹ rí i pé wọ́n máa ní pé ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú adámọ̀ ń bàjẹ́.
Wọ́n tiẹ̀ fi kọrin gan, ọ̀pẹ̀kẹ́tẹ̀ ń dàgbà, inú ádámọ̀ ń bàjẹ́.
Iṣẹ́ ńlá ni. Fún yẹn bá ní àìsàn stroke, egbò ẹ̀, tá a bá wa ìsàlẹ̀, tá a bá wa ètò wà ní ìsàlẹ̀, tá a bá sè é pẹ̀lú akọ igi yẹn ni igi ńlá. Tá a bá sè é pẹ̀lú igi ńlá, ó máa jẹ́ kí ó ń tọ̀ ní agbára. Ẹ rí i pé tó bá ní stroke, á máa wà feeble, kò ní strong, á máa weak. Lórí ẹ̀sìn òun la máa wú. Tá a bá ti wú òun, á wà ra igi ńlá, igi ńlá á fi tẹ́lẹ̀ àgbo yẹn, á wà kólé ṣáà ti ń sìn àti òkòòfé. Wọ́n pè kíkan ní òkòòfé. Òun àti igi ńlá yẹn la máa fi tẹ́lẹ̀. Tí àwọn bàbá bá lò ó, ẹni tó bá ní àárẹ̀ stroke ni o, ó wá weak pátá, àbẹ́lẹ̀ mi ti ní diabetes náà, ó wá ara ń tà ń lò nìyẹn láti tọ́jú àwọn èèyàn.
Stroke. Alágbára. Bí ẹ̀ náà bá ní diabetes náà.
Tó bá ní diabetes ọ̀tọ̀ ni, tó bá ti weak. Mo ń sọ fún wa pé tó bá fi jẹ́ kó gain strength.
Strength.
Ní ti ń sìn igi ńlá, okòòfé àti egbò.
Igi ńlá, òkòòfé, egbò ọ̀pẹ̀ẹ̀kẹ́tẹ̀.
àti Ọ̀pẹ̀ẹ̀kẹ́tẹ̀, ẹ ṣeun. Tó ti ń sìn, ó wúlò púpọ̀. Àwọn oògùn yìí làwa ṣe, tá a ṣe, tá a gba sí NAFDAC fún, tá a fi ṣe àwọn oògùn tá a pè ní Lego mixture yẹn.
NAFDAC.
Ó jẹ́ kó strong.
Ẹ ṣe olómi, ṣe ẹ ṣe capsule ẹ? Ẹ ti ṣe capsule bọ̀, olómi ti wà.
Yẹn la ṣe.
Àfàìmọ̀ kó má yà ọ́ lẹ́nu nígbà tó o bá tún gbọ́ ọ wípé wèrèpè tí máa jóni jéye, tí máa jóni, wípé ó ń wo àìsàn èyí tó ń pè ní stroke, ìyẹn rọpárọsẹ̀. Ìyàlẹ́nu ló jẹ́ fèmí náà, wèrèpè tí ò níbìkan àgbámú.
Ẹ Kúnlé, ewé wèrèpè rèé o. Ìwúlò ẹ̀ pọ̀ púpọ̀. Ewé wèrèpè ẹ̀ ń wò yìí tí ó a gbọ́dọ̀ máa sọ gbogbo nǹkan tán, ṣùgbọ́n tí àwọn èèyàn bá yọjú sí wa, ó ní àwọn àtà fi ń dá ní oríṣiríṣi.
Èèyàn ó gbómu ní báyìí.
Ẹ kò ń ṣe gbígbómu nìkan, tí kò ṣeé gbó ní dídá mu báyẹn, nítorí pé gẹ́gẹ́ mo sọ fún yín pa ní pé science wà nípa ewé àti egbò. Ẹ̀rí mi akọ̀dé gbó ewé mi á bẹ̀rẹ̀ sí máa gbóhùn bẹ́ẹ̀ kọ́. Ó ní àwọn nǹkan tá a máa fi sí, tí a máa fi a máa ń gbó, tá a máa ń lo oṣù àti ẹfun tá a máa fi sínú ẹ̀, tó ní àwọn ètò tí ó wà lórí ẹ̀.
Ó di ẹyìn rèé o.
Bẹ́ẹ̀ni.
Ó di ẹyìn rèé. Ẹyìn èyí tó dàbí ìrùkẹ̀rẹ̀ rẹ̀ nǹkan bí irun dáadáa yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, àwọn tó
Òun náà níṣẹ́ tí ń ṣe báyìí o.
Bẹ́ẹ̀ni.
Èyí tó dàbí irun.
Wọ́n máa fi ń ṣe àgbo tó fi ń mọ́ra fún obìnrin tó bá bímọ.
Àgbo tán fi ń mọ́ra fóbìnrin tó bá bímọ náà fi eléyìí ṣe báyìí.
Wọ́n fi ń ṣe. Tí wọ́n bá ti ṣe bẹ́ẹ̀, wọ́n á kójọ, wọ́n á sè é. Ẹ rí i pé àwọn bàbá wa ń gbà náà, wọ́n ní àwọn ètò tiwọn. Tóbìnrin bá bímọ ń sìn, á mú sínú ilé ìwẹ̀, wọ́n á mọ́ra fún, á jóra fún, á jóra fún. Mi ò rò báwọn tẹ̀ ń jóra mọ́ ń sìn.
Wọ́n sì ń jó díẹ̀díẹ̀.
Tó máa ṣe àwọn ètò wọn á sè é, wọ́n á fi jóra fún.
Ara rẹ̀ wà ṣe yémúyémú.
Àwọn tó lè fi dáná. Àǹfààní pọ̀ nílẹ̀ Yorùbá tí Ọlọ́run fún wa. So ẹ mẹ́ẹ̀ká tara lọ́pọ̀. Àwọn nǹkan ìta bá kẹ́kọ̀ọ́ nípa ẹ̀, a máa export ẹ̀, wọ́n á rà lọ́wọ́ wa. Ibi àwọn ń wá ìgbádùn ni. Nígbà tó bá ṣe kí ni, tó bá ṣe ta package ẹ̀, bá ṣe ń ṣe lọ́wọ́lọ́wọ́ nílé iṣẹ́ Aládò Healing Center yìí, àwọn èèyàn ti ń rà lọ́wọ́ wa, a ti ń gba foreign exchange, a ti ń gba àwọn náà ti kéé pé àkọ́má jẹ́ ní Nàìjíríà nìkan, kó jẹ́ pé àyìnkan Káà náà ṣe tá a ní ìmọ̀ tá a ní níbi ewé àti egbò tó ń jogún fún wa yìí, ẹ wò.
Àkàṣà ń kó gbogbo ẹ̀ wọlé. Ká lè ṣe síta.
Bá ṣe gbin gbogbo ẹ̀ nìyẹn. Bí ti ń sìn, àǹfààní wà Ẹ̀rọ àwọn ẹlòmíì wà ní àná ò níṣẹ́. Ẹ gbìyànjú, ẹ wá wá ìmọ̀ nípa ewé àti egbò, oògùn tó ń jẹ́ ni o. Kán wá ìmọ̀ oògùn tó ń jẹ́.
Kán sì fi òótọ́ ọ̀nà ṣe.
Kán fi ṣe. Kán ti ṣe bẹ́ẹ̀ tó ti parí, ìjẹ́ àti máa rọrùn. Àwọn náà máa ta nǹkan síta, kò ní jẹ́ pé epo nìkan lára gbẹ́kẹ̀lé. Ẹ rí ọkùnrin míì, kùdìẹ̀kudiẹ àti ṣe déédéé ó wà lára ẹ̀. Bóyá ó ní àìsàn diabetes ni, bóyá ó ní àìsàn hypertension ni, tó bá ti ní méjèèjì, ó máa dà láàmú. Nǹkan ọmọkùnrin ò ní lágbára mọ́. Nǹkan ọkùnrin ẹlòmíì ó ti súnkì, nǹkan ọkùnrin ẹlòmíì kò tiẹ̀ gbé rárá rárá.
Yorùbá Gidi TV.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn mi ń bi gbogbo tẹ́ ẹ ti láǹfààní àti máa wò wá. Bójá àárọ̀, bójọ́ sàn, ó lè jálẹ̀ lọ́dọ̀ yín. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Mo ti fìbà fúngbà àgbàlagbà tó kún fún àgbà àràgbà agbára gbàǹgbà tẹ́gbàgbèjì àgbà kan ò kàn lè fàyà gbàǹgbàǹgbà nígbàkigbà, torí pé wọn ò ní ṣẹ̀ṣẹ̀ wé tó tapá gágágá tapá gágágá lójú iná tí iná fi méwé igi oko jẹ. Àwọn ìràwọ̀ tó bá fojú doṣù wọ́ ọkàn ni. Ẹ já sọ̀rọ̀ díẹ̀ nípa tí ó wúlò fún wa tí ó sì ṣe aláǹfààní gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Bẹ́ẹ̀ ni, ewé egbò, egbò ewé, wọ́n léwé ń jẹ́, oògùn ń jẹ́, ṣé lóòótọ́ ni? Wọ́n léwé tí ò jẹ́ tàbí oògùn tí ò jẹ́, ewé ẹ̀ ló kù kan, ṣé bẹ́ẹ̀ lórí? Bàbá Aládòó bá àṣegùn ìlú Ìbàrìbà, wọ́n ń bẹ níbí pẹ̀lú mi. Ẹ bá ń káwọn èèyàn wa o.
Ẹ mo kí gbogbo ará ilé pátá. Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, a ò ní ṣe àárẹ̀ tí ò gbóògùn.
Àmín.
Ẹ a kú dédé àsìkò yìí. Ṣé rí ìbéèrè tí ẹ béèrè yẹn? Ìbéèrè tó lágbára ni. Tó dẹ̀ yẹ pé gbogbo tó bẹ́ẹ̀ látàtijọ́, ó tún rí bẹ́ẹ̀ dì sìn. Wọ́n ní bó ṣe ń bẹ ní àtijọ́, bẹ́ẹ̀ ni ó sì máa wà láéláé. Ewé ń jẹ́, òògùn dẹ̀ ń jẹ́. Ṣé rí n tó ń fà á tí àwa èèyàn ta fi ń wò pé tẹ́lẹ̀ máa ní pé oògùn tó ti fóun kò wá òkè. Àwọn àgbàlagbà ní pé oògùn tí ò bá jẹ́, ewé ẹ̀ kò kàn ní. Ìyẹn dúró bẹ́ẹ̀. Then ẹlẹ́ẹ̀kejì ni pé ìmọ̀ tí àwọn òyìnbó gbé wá, wọ́n fi ń gba tọwọ́ wa lọ́wọ́ wa ni. Èyí tá a bá ní, wọ́n á ní pé yẹn ò dáa. Tọ̀dọ̀ wa, wọ́n á wá gbà lọ́wọ́, wọ́n wá kún lọ́dà, á wá máa dán yanrinyanrin, wọ́n á lòun ló dáa jù.
Ntọ́mọ Yorùbá fi kó bára wa nù.
Ní ta fi kó bára wa nìyẹn. La fi wá rò pé ṣé oògùn ò jẹ́ ni? Mo sọ ní inú àwọn ìgbà kan rí nípa wípé tí wọ́n bá mú ewé dóngóyárò, wọ́n ká sọ nípa tàgìrì. Ẹ rí èso tàgìrì, ó wà ní tó fi ṣe tetracycline, tó fi ń lo oògùn ìdígbẹ́. Tí a bá mú tàgìrì tá a gé, ta fẹ́ yàn pé a kọ́ fi kún àgbo kéèyàn ó lò ó. Táwọn ènìyàn ẹlẹ́kọ̀ọ́ òyìnbó tó bá rí, wọ́n á ní à kó dáa, kó má bàa bá kíndìnrín jẹ́, kó má bàa ṣe kíní kan, ẹ má lò ó, kò ṣiṣẹ́. Èyí tí wọ́n wá gbà lọ́wọ́ wa, tó kó tàgìrì tó kó lọ tó ń export yẹn, wọ́n á fi ṣe àwọn oògùn wa. Àwa ní pé ó dáa. Ní tó fà náà ni pé wọ́n yọ belief yẹn kó lọ́dọ̀ wa ni, wọ́n á gbé tiwọn tiwa lọ́wọ́. Ẹ tí wọ́n wá ń ṣe yẹn, ẹ rí pé tí a bá sáré lò, á sáré ṣe wìrìwìrì. Kí ló tó fi ń ṣiṣẹ́ bẹ́ẹ̀? Nínú gbogbo ewé kọ̀ọ̀kan, for instance, ewé tó ń tọ́jú ibà, ká sọ pa ewé òrúwọ, ká sọ nípa ewé tíì, ká sọ nípa dóngóyárò, ṣé mi ti yé ń sìn? Ẹ rí pé tí wọ́n máa pa àgbo yìí pọ̀, tó máa fi ṣe àgbo fún èèyàn, ẹ rí pé tó bá ti bẹ̀rẹ̀ sí lo àgbo yẹn, á tó bí ọjọ́ 3 sí 4 kó tó di pé ibà yẹn lọ. Tó bá dẹ̀ ti lọ báyìí, ó sì lọ pátápátá nìyẹn. Chemical content tó pé tó jẹ́ quinine nínú ẹ̀ tó máa ń wo ibà sàn, àwọn òyìnbó wá mú wọn yọ kúrò nínú ewé yẹn. Ká ní pé for instance, nínú ewé kọ̀ọ̀kan ó ní 0.5 milligram ní quinine tó wà nínú ewé yẹn. Wọ́n máa wá mú, wọ́n máa maximize ẹ̀, wọ́n máa ṣe tó máa pọ̀ gan. Tó bá ti wá pọ̀ gan, so nínú tí a máa lò yẹn, a máa rí bí 500 milligram. Ṣé ti get? Tó bá lò gbàrà báyìí sí ibà yẹn, á lọ ni. But èyí tó jẹ́ pé defense tó wà nínú ẹ̀, tó jẹ́ pé òun ló máa jẹ́ kí èèyàn ní immunity sí àìsàn yẹn, wọ́n ti yọ kúrò. So ìyẹn ló jẹ́ pé oògùn wọn máa ń fast. But kí ni ìgbẹ̀yìn ẹ̀? Kò ní sí immunity fún nǹkan yẹn. Lẹ́yìn oṣù kan, ibà míì á tún dé. Lẹ́yìn oṣù kan, ibà míì á tún dé, wọ́n á sọ pé ó ti di typhoid. Tó bá yá kúrò ní typhoid, á wá di nǹkan tó jẹ́ pé oògùn wọn ní ká mọ́.
A jẹ́ pé n tẹ́ ń sọ báyìí ni pé àwa bí ọmọ Yorùbá tọ́lọ́run dá wa síbí, àwọn ewé àtegbò wa ló yẹ ká máa lò.
Bẹ́ẹ̀ ni. Òun ló bá ibi tá a wà yìí mú.
Ṣùgbọ́n bàbá lọ bá pọ̀ àwọn míì tó jẹ́ alágbo ìbílẹ̀, ológun ìbílẹ̀, ìṣòro kan ṣẹlẹ̀ o, ọmọ ń ṣe báyìí o, gbẹ̀yìngbẹ̀yìn mo ti rí ẹnìkan tó sunkún bá mi pé Àwọn kan wà tó jẹ́ pé àwọn ti lọ bá pé ọmọ àwọn ní àwọn ìṣòro bíi kí ọmọ máa ṣe gángangan, pé kán lo ọwọ́ ìbílẹ̀, àwọn ti lo ti òyìnbó, kò ṣiṣẹ́. Wọ́n ti gbé àwọn lọ hospital nílùú èbó gan l'Amẹ́ríkà táwọn wà, wọ́n ti kò ṣiṣẹ́. Wọ́n lọ bá àwọn oníbílẹ̀ tiwa ń bí, nǹkan kan ò tún ṣẹlẹ̀. Ṣé wọ́n wá ń jẹ́?
Well, ṣe rí, ìmọ̀ gùn ni. Ní ọ̀dọ̀ tiwa tí èèyàn máa ń ṣe gángangan, àwa kì í gbowó fi tọ́jú ẹ̀ o.
Pé kò yẹ kéèyàn gbowó, á gbowó gidi lọ́wọ́.
Wọ́n ń gbowó, mi ò náà kì í Mi ò ní wọn ń gbowó tọ́jú gángangan.
Wọ́n gbowó gidi lọ́wọ́ àwọn eléyìí.
Mi ò ní wọn kì í gbowó tọ́jú ẹ tó níbi wárápá, pé wọn kì í gbowó lórí ẹ̀. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ní pé àwọn bàbá àtijọ́ wọn ní gbowó lórí ẹ̀. Wọ́n ó tọ́jú òǹtọ̀hún, wọ́n á máa retí ẹ̀bùn lọ́dọ̀ ẹni tí ó ṣe. Báwa náà ṣe ń ṣe ilé iṣẹ́ wa nìyẹn.
Ẹ̀yin náà ẹ ní sọ pé ó yá, ẹ lọ kó ₦40 million wá, ẹ mú 20,000 wá.
Màá sọ ìdí tó fi rí bẹ́ẹ̀ fún yín. Ṣé ẹ rí, àwọn àìsàn kan wà tó bá dọ̀dọ̀ tiwa, tó bá ti wò bí àìsàn gángangan, àìsàn pé ọmọ ń ṣe wárápá, ìtọ́jú ẹ̀ 50-50 ni.
Ok, 50-50 báwo?
50-50 ni pé ìmíì wà tí ẹ bá ṣàwọn oògùn fún, oògùn tó ṣe fún lágbájá fẹ́lẹ̀ yìí, òun lè lò tí lágbájá fi wà òkè, òun lè lò kó má ti wà òkè. Ó máa wá ń sọ lóògùn dèké ni. Tó lóògùn tó wàá fẹ́ dèké, tó wàá fẹ́ sọ pé àwọn ó gbowó lọ́wọ́ wa kò ṣiṣẹ́ yẹn, ní tí a máa ń ṣe náà ni pé ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n tọ́jú ẹ̀ pẹ̀lú eléyìí.
Kárẹ̀ ẹ̀ yá.
Kárẹ̀ yá, ẹ wá fún mi ní ìtẹ́ wá fẹ́ bọ́n
tó bá wù yín nígbà tára ẹ̀ bá tó yá.
Tára ẹ̀ bá yá. Ìdí tó fà náà ni pé torí pé àwọn àìsàn bẹ́ẹ̀ 50-50 mo lè sọ ni. Ẹ̀rí sìn bíi pé kéèyàn ò ní cancer. Nígbà tí ẹ bá ní cancer tó bá dé, tó bá wò pé ah, kíní yìí wọ́n ti ní wọ́n fẹ́ bá gé ní hospital, àwa ni tó bá lè ní sùúrù, tó bá bẹ̀ sí lo àwọn oògùn yìí sí o, yóò wà dáadáa, ṣùgbọ́n yóò gbàsìkò. Ẹni tó ti wá sọ, tó ti gbìn sọ́lọ́kọ̀ pé o ò lè lálàáfíà, o ò lè lálàáfíà, wọ́n ti gbóhùn bí, wọ́n ti gbóhùn bí, gbóhùn tó wá dọ́dọ̀ oníṣègùn mi kò ní ní confidence mọ́.
Ṣé ewé àtegbò lè wo cancer, àìsàn jẹjẹrẹ?
Yes, ṣe rí, Kò sí ní tí àìsàn tọ́lọ́run bá dá tí ò dá oògùn ẹ̀.
Ewé àtegbò lè.
Ibi tí wọ́n bá dé, òun la máa sọ dé. Wọ́n ní pé àìrìn jìnnà òun la rí abuké ọ̀kẹ́rẹ́.
láìra
Ṣáà ti yẹn sìn, ìmọ̀ ń lọ ní ojoojúmọ́ ni. Ṣùgbọ́n táwa dúró dè ní pé táwọn bàbá tiwa ti ṣe lójú wa, tí wọ́n lo oògùn yẹn sí tó ń gbádùn, á mọ oògùn ẹ̀. Ti yẹn sìn. Ṣé rí pé bóyá kò sóògùn cancer nígbà kan kó tó di pé wọ́n pè ní cancer, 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 ẹ kọ̀ rí pé ẹnìkan ní kòkòrò ọmú, á rí pé kòkòrò ọmú ló mú. Ọmú yẹn bẹ̀rẹ̀ sí ní jẹrà, ọmú yẹn bẹ̀rẹ̀ sí ní jẹrà. Ìbọn náà sọ di cancer lénìí.
Bẹ́ẹ̀ni.
Ní táwọn bàbá wa ń ṣe sí ń gbà yẹn tọ́mú yẹn fi ń gbádùn, ó sì wà ń bẹ̀.
Tó jẹ́ tó ń tẹ̀sán ń sìn pé béèyàn kan bá níṣòro àìsàn cancer, jẹjẹrẹ, tó bá wá bá yín, ẹ fúnra ẹni bẹ́ẹ̀ nígbàgbọ́ kó fọkàn balẹ̀.
A máa fún tọ̀ kó fọkàn balẹ̀. In fact, a àti ní kó tọ̀ ń mú owó wá.
Kó mọ̀ wulẹ̀ mówó wá.
Má ti mú owó wá.
Kó kọ́kọ́ rí gbádùn náà.
Ewé àti egbò tá a máa lò sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ mo sábà kọ́ ni pé irú àwọn àìsàn tó jẹ́ àìsàn ńláńlá, àìsàn gbáǹkọ́gbè bẹ́ẹ̀ yẹn, ọ̀nà méjì ló pèsè. A bá ní kó ní sùúrù ká máa tọ́jú ẹ̀. Òògùn tá a fi ń tọ́jú àwọn àbá tó bá ti gbádùn, nítorí tẹ́ ẹ bá gbowó lọ́wọ́ wọn sìn, tí ò bá tí ì wà òkè, àbí tó bá ti pé ó ń pẹ́, ó ń di ọdún, oṣù 6, oṣù 4 tí ò ti wà ká ní àwọn gbowó lọ́wọ́, nítorí kí a lè yọ ẹ kúrò pé ṣé sùúrù oṣù pé tá a bá ṣe tán padà wá dúpẹ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà ni àìsàn gángangan, bẹ́ẹ̀ náà ni pé àìsàn tí wọ́n bá ń ṣe wárápá, ṣọ́ni ti sìn, bẹ́ẹ̀ náà ni àwọn àìsàn tó wáyé débi bí oní cancer, àwọn àìsàn tó yẹ pé gbáǹkọ́gbè àìsàn lẹ́gbẹ̀ẹ́ kan náà. Sẹ́rí lẹ́lẹ́kejì, àwọn èèyàn wa àìṣòdodo ó jẹ́ ní tó ń kó bá iṣẹ́ òògùn ìbílẹ̀. Kí ni díẹ̀ ni pé ẹlòmíì nǹkan míì kò mọ̀, á ní kókó wá sínú ẹgbẹ́. Ẹ pé à wá sínú ẹgbẹ́, nǹkan báyìí ni mo gbà, ṣé báyìí mo gbà o.
Irú ẹgbẹ́ wo?
Ẹgbẹ́ ìṣègùn ìbílẹ̀.
Ok, ẹgbẹ́, ok, àwọn oníṣègùn ìbílẹ̀ ní ẹgbẹ́ association.
Ẹ wò nínú irú Abẹ́òkúta yìí ń sìn, a ní ẹgbẹ́ tó yẹ pé governor ìlú Abẹ́òkúta tá a wà yìí o, àwọn náà fọwọ́ sí.
Tó buwọ́ lù.
Bẹ́ẹ̀ ni. Láti ṣe alápè ní tó jẹ́ alternate board, traditional medicine alternative board tó ti ń sìn ní Ogun State. So tó yẹ pé àwa lè jẹ́ member ẹ̀, tá a lè ní license ní Ogun State fún iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ yìí. So àwa wá ní ẹgbẹ́ tó yẹ pé tí wàá gbaṣẹ́ kan tí ò bá yé ẹ sọ láàrin ẹgbẹ́ kọ́wọn èèyàn báyìí ló ṣe, báyìí ló ṣe, báyìí ló ṣe, ṣùgbọ́n àwọn èèyàn fẹ́ ṣe bẹ́ẹ̀, ẹlòmíì ò tiẹ̀ sínú ẹgbẹ́ ọ̀hún ṣé àmì tí ń sìn. So ó wá ń jẹ́ kí ẹ máa di èké débi pé àwọn èèyàn ń bẹnu àtẹ́ lu iṣẹ́ ìṣègùn Ṣùgbọ́n iṣẹ́ ìṣègùn ti kúrò bẹ́ẹ̀ nílé iṣẹ́ Aládò Healing Center.
ìbílẹ̀.
Ẹ rí i pé ní ọ̀dọ̀ wa gbogbo oògùn tá a máa ń lò àwa fún alágbìn. A ní botanical garden tá a gbin àwọn oògùn wa sí. Ẹ̀ẹ̀kejì náà ni pé àwọn àìsàn tí Mo dárúkọ tó jẹ́ àwọn àìsàn gbáǹkọ́gbì tá a máa tọ́jú èèyàn, á jọ ṣàdéhùn ni. Tí ó ń tàn bá gbádùn, kó wá sanwó ẹ̀. Ìyẹn dúró bẹ́ẹ̀. Àìmọye ògùn tá a ti ṣe nípa yìí pé ẹ jẹ́ ká wò ó, tí ó bá ti wà òkè amúyẹ báyìí wá, ẹ jẹ́ kí n fún yín sample.
Ok, ẹja mọ ẹja fún alápẹ̀rẹ̀.
Ìyá kan wá ní ọdún kan nígbà tá a wà ní Bàrìbà, ìyẹn ní Paraku. Nítorí pé Paripa bá ní pé bàbá olóyè Ìbàdàn ìṣègùn ló Bàrìbà, ìlú Paraku ní ti joyè yẹn. Ní ààfin Àpákídàbàrà.
Olóyè Bàdà Ìṣègùn Bàdà Ìṣègùn ìlú Bàrìbà ńlẹ̀ láǹfààní àti máa wo èyí o.
Ìṣègùn ìlú Ní ìlú Paraku. Ṣé ní ìlú Paraku tá a wà yìí, obìnrin kan wá, ó gbé ọmọ ẹ̀ wá, ìpè ọmọ yẹn ní àìsàn wárápá. Pàtó gbọ́ ọmọdé wa tó ní àìsàn wárápá, ẹ̀pẹ́ mọ́ a máa ń fojú inú wo nǹkan, á fojú inú wò, á tún fi tòde wò.
Ẹ fojú inú wò, ẹ fi tòde wò. Mo rí pé ẹ tó láwọn nǹkan ìṣàyẹ̀wò ara ìgbàlódé.
Ó wà lẹ́yìn tá a fi wo BP ni o, tó fi wo ṣúgà ni o.
Àyẹ́ pé ẹ fojú inú wò, ẹ fi tòde wò, ẹ tún fi tìmọ̀ ìjìnlẹ̀ wò.
Bó ṣe ṣe gan náà nìyẹn. Torí ìmọ̀ tó lọ́wọ́ bá jò.
Ẹ ṣó ńlẹ̀.
So a wá wo ọmọ ẹgbẹ́ ọmọ yìí wá, á fojú inú wò. Nígbà tí níbi ojú náà ti wá rí pé n tó ń ṣe ọmọ yìí ò tiẹ̀ ní ìdí ògùn.
Kai, kò nílò oògùn.
Kò ní ìdí ògùn rárá rárá. Bàbá tó bí ọmọ yẹn ti náwó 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 títí. Ọmọ kan tó dẹ̀ bí fún nìyẹn, tóbìnrin yẹn bí fún nìyẹn. Àwa sọ máa ń pe obìnrin náà pé obìnrin yẹn wá, ọmọ tó gbé wá yìí, bàbá yìí kọ́ ló ní. Ọ̀rọ̀ yìí di wàhálà o. Ó ní pọ́n purọ́ mọ́ òun ni, ọ̀nà yìí kan ní ara. Ó kọ́ ló ní ọmọ yìí, tó bá lè gbọ́mọ ìfẹ́ tó ní ọmọ, ọmọ yìí alálàáfíà.
Alálàáfíà.
Nítorí pé ìdílé tó gbé bí ọmọ yẹn, ìdílé tó gbé bí ọmọ tó gbé wá yẹn, wọ́n ní òòṣà bẹ́ẹ̀ tó pé ọmọ wọn kì í bọ́ ta.
Òun ò sì mọ̀.
Òun ò sì mọ̀. But nígbà tí wọ́n ń wọ́ ọmọ tọkọ ẹ̀ dẹ̀ ní owó lọ́wọ́, ó gbé ọmọ yẹn fún un. Nígbà tí ó ṣà lọ, wọ́n sọ ọ̀rọ̀ rẹ̀ dárí oúnjẹ náà. Nígbà tó wá lọ, ó wá padà wá lẹ́yìn pé bàbá yẹn pa mí lé wá pa mí ta. Nígbà tí mò ń bẹ lọ́hùn fọ́mọ, tọkọ mi ní màá lọ, máa lọ fẹ́ lòmíì. Ọ̀dọ̀ ẹni tó ń lọ lẹ́ni yẹn ló wá ní pé òun á ṣètọ́jú fún òun, kò sì gbọ́ bóun láṣepọ̀. Ó ṣe wá bóun ní àṣepọ̀, àṣepọ̀ tó bóun nílò òun fi bí ọmọ yẹn. Ọmọ yẹn lòun wá gbé fún ọkọ. Yàrá ẹni tí ó lè jẹ́ tó bá sùn yẹn, àwọn ní òòṣà nílé wọn tó pé ọmọ kì í sùn ta. Afa ọ̀rọ̀ nígbà tó yà mọ́ ní nǹkan tó a ṣe kò sí nǹkan tó lé náà. Tó fẹ́ kọ́ ọmọdé ó gbádùn, ó lóun fẹ́ kó gbádùn, gbé lọ fún ẹni tó ní, màá bẹ bá, màá ṣàlàyé fọ́kọ ẹ̀. Àsọfọ́kọ, ọkọ fárígá lóun máa kọ́ ẹ lẹ́nu. Wọ́n náà máa lọ ṣe test ni, wọ́n máa ṣe kinní kan, wọ́n ṣe test, ó wá rí pé lóòótọ́ nǹkan ló ń lọ mọ́. Nígbà tó dámọ̀ pọ̀ fọlọ́mọ, ọmọ lálàáfíà.
Lálàáfíà.
Pèsè yé, ọmọ lálàáfíà. Ó sì jẹ́ pé owó tá a la fẹ́ padà gbà lẹ́yìn ìgbà tó wá gbádùn wọn padà fún wa mọ́. Bàbá sọ pé, "À, kí á lè rè òun?"
Owó òun fẹ́ san.
Ṣùgbọ́n a ṣe yẹn tó yẹ pé àwọn tó jẹ́ ẹgbẹ́ wa nínú ẹgbẹ́ ìṣègùn wọ́n lè jẹ́rìí ẹ̀.
Ẹ ṣe fọ́lọ́run. Jẹ́rìí sí.
Nínú a wà níbi agbo ìṣègùn kan nílùú Èkó lọ́dún náà.
Ok, yóò ṣe pàtẹ ìṣègùn tẹ́ máa ń ṣe.
Bàbá yìí wá Nígbà bẹ́ẹ̀ ni. Ibẹ̀ ló gbé sunkún bá wa. Ẹ rí pé mi kì í dó sí pàtẹ ìṣègùn. Àwọn ọmọ ló máa ń wà níbẹ̀. Ṣùgbọ́n ní bàbá yìí ti wá, wọ́n ṣàní dandan bàbá aládùn náà máa rí. Nígbà tí mo máa rí bàbá yìí, ẹsẹ̀ méjì kò lè rìn rárá rárá, ó ti paralyze.
Ọlọ́run àánú.
Kò wá ṣe stroke, ẹ rí pé stroke máa ń mú apá kan ẹsẹ̀ kan. Ẹsẹ̀ méjèèjì ó rọ pápátá. Ohun tó wà ní pé ẹsẹ̀ yẹn wá tín o, ó wà ní normal o, but kò ṣeé gbé.
Kò ṣe, kò ṣiṣẹ́.
Wọ́n á ní, "Báwo ló ṣe ṣẹlẹ̀ bàbá?" Ó ní dédé lòun sùn. Nígbà tó ń sùn lójú oorun, òun wá láàyè pé wọ́n kàn bẹ̀rẹ̀ sí í na òun ní ẹsẹ̀. Wípé wọ́n ṣà ń na òun, wọ́n ń na òun lẹ́sẹ̀. Wọ́n, nígbà tó òun dẹ̀ máa jí, ẹsẹ̀ ò ṣe é gbé mọ́. Ó ti wá náwó kiri.
Ó mà ṣe o.
Ó ti wá náwó kiri, ó ní pé ó ti wá sùn. Ó ti sùn débi pé ó débi hospital bòmíì táwọn olóyìnbó, ẹ̀gbọ́n kọ́kọ́ tí nǹkan wá ṣẹlẹ̀.
Wọ́n á ṣe test, ṣe gbogbo ẹ̀.
Wọ́n á wò, wọ́n rí nǹkan tó ń ṣe. Ẹ̀jẹ̀ ò block, ẹ̀jẹ̀ dẹ̀ run bẹ́ẹ̀, ẹsẹ̀ yẹn kò dẹ̀ tútù. Tó ẹ̀jẹ̀ lè kanná, ó ń Ṣùgbọ́n àti àwọn á wò pé, ah, wọ́n máa jáde lè kanná tí ó fi ń dùn, ó já sí pé life wà nínú ẹsẹ̀ Nígbà tí bàbá yìí dé, mo ní, ó ní nǹkan máa ṣe sí.
Yóò dùn ún. Ẹsẹ̀ yẹn.
Àti a tún fojú inú òun náà ni. Ètí ẹ̀ ń sìn, nígbà tá a wá fojú inú wò, a ṣe àwọn ètò tó máa lò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, bàbá náà ti rìn, tó jẹ́ pé Ewé àtegbò ni, ewé àtegbò ni.
Ewé àtegbò náà ló sì lò. Pọ́nbélé.
Ewé àtegbò ni. Ẹ rí i pé àwọn àgbà wọ́n níbi tí múde wà, ibẹ̀ náà ni túde wà.
Ibi wọn ó dè ọ́ wà ni wọ́n tú ọ lẹ̀ wà.
Wọ́n ní ẹni tí ò bá dé Oko túde, a máa rò pé ilé ayé kò sí ọ̀nà àbáyọ lórí.
ni wọ́n pa wà ni wọ́n gbà ọ́ lẹ̀ wà.
Ọ̀nà àbáyọ ń bẹ nílé ayé yìí. Tí èèyàn bá kọlu àwọn tó kọlu yẹn, ó ní bí àwọn àgbàlagbà ṣe ń bá wọn sọ̀rọ̀. Lágbájá báyìí, ó ti wá sáde wá o.
Ẹ bá wa fi kalẹ̀, ẹ fi iṣẹ́ yìí, ẹ fi pọ́n wa lé. Ohun tí a bá ti fún báyìí yóò wà dáadáa náà ni. So àwọn máa jẹ́ mi nìṣó, máa jẹ́ mi nìṣó, ó pọ̀ nínú àwọn ẹ̀rí tó yẹ pé àwọn living witness wà tani pé lágbájá báyìí ni láti nìkan ṣe. Ṣáà ní sàn. Ẹ wá wo ọmọ tí ò tí ì súnmọ́ obìnrin rí tó bẹ̀ sí tọ́ ẹ̀jẹ̀. Ẹni pé yẹn máa wò pé a gbólógbé kátọ̀ sí.
Mo ti kó.
Yàrá sí ìwẹ̀ nínú odò tá a máa ń wẹ̀ ni. Ẹni pé wọ́n ní pé kò sí fà lódò, tó bá mu mi díẹ̀ bẹ́ẹ̀ wàá tọ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì àìsàn wà lára tiẹ̀, òun náà tọ̀ bẹ́ẹ̀. Àwọn kòkòrò wa kọ́ wà nínú omi tí kò lè kó síbi nǹkan ọmọkùnrin báyìí, ó ti parí. Ìdààmú máa dé bá bẹ̀, yá wa máa tọ̀, ẹ̀jẹ̀ á máa ta, ìtọ̀ yá máa ta, á dẹ̀ máa tọ̀ ẹ̀jẹ̀. Àwọn àgbo tó dájú, ewé kan ṣo, egbò kan ṣo nínú òògùn wa ni tó dájú pátá, òǹtọ̀ yóò dẹ̀ lálàáfíà. Tàbí ẹsẹ̀. So agbára ń bẹ nínú ewé àti egbò. Ìmọ̀ òun ni àwọn èèyàn wa ni wọ́n sá fún láti wá. Ẹ rí i pé ó ló jẹ́ kí iléeṣẹ́ Aládò Healing Center la fi dá iléèwé sílẹ̀ báyìí fún àwọn èèyàn kó wọ́n máa kẹ́kọ̀ọ́ ewé àti egbò.
So ilé ẹ̀kọ́ ti wà báyìí láti kọ́ ẹ̀kọ́ ewé àti egbò lọ́dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni.
Nílànà ìbílẹ̀ pọ́nbélé.
A kọ́ ní ewé àti egbò. Tó bá tún yá, tó bá tún jáde lọ́dọ̀ tiwa, a fẹ́ kó lọ sí bí Unilag, kó lọ ṣe University of Lagos níbí, kó lọ kẹ́kọ̀ọ́ sí.
Tàbí kó lọ sí OAU.
Kó lọ sí OAU, kó lọ kẹ́kọ̀ọ́ sí. Ní Board of Traditional Medicine ní Kòfó Àbáyọ̀mí, course wà níbẹ̀ tí wọ́n ṣe fún natural medicine. Ẹ rí i pé ní Nàìjíríà a ní àǹfààní tó pọ̀, a ní ìmọ̀ tó pọ̀ tó yẹ pé tá a bá kó lọ sí àgàgà wa Yorùbá yìí, Ọlọ́run kẹ́ wa púpọ̀. Ilẹ̀ ọ̀dọ̀ wa ibẹ̀ ní egbò tó pọ̀ jù wà.
Ó máa ń lalẹ̀ wù ni.
Ètí yẹn sìn.
Ọ̀pọ̀lọpọ̀ láàgbìn.
Bẹ́ẹ̀ ni, á lálẹ́ wù ni.
Nígbà òde wù.
Ìyẹn ló nígbà tá a rí pé àwa àwọn èèyàn àti ẹ̀wá gbìn ló jẹ́ ká bẹ̀ sí máa gbìn sìn. Nítorí pé ọwọ́ tí a fi ń kí ẹ̀ máa gé igi kó má gbè mí, igi máa ń tán ní So nípa báyìí, iṣẹ́ ewé àti egbò yìí, a lè ṣe ká gbé lọ sí òkun ká máa fi gba currency gidi tó yẹ pé hard currency láti ìlú òyìnbó wá sí Foreign exchange láti ilẹ̀ ibà tó pé Wọ́n ń wá oògùn tó ń jẹ́ ìlú òyìnbó.
Yóò rùn ni. Foreign exchange. ká tajà sí wọn fún wọn lọ́hùn.
Wọ́n ń wá oògùn tó ń jẹ́ ewé àti egbò àwọn ọmọ wa tó wà lọ́hùn. Wọ́n ń wá oògùn tó ń jẹ́, oníkálukú ti padà rí pé oògùn òyìnbó ń kó bára ni. Ṣé ti yé? Oògùn òyìnbó ń kó bára ni. Ìjọ́ kan bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀, ó ń bá mi sọ̀rọ̀, ó ní pé nǹkan tó ń ṣe máa lo ewé àti egbò, ó ní pé wọ́n ní àwọn dókítà sọ pé ó ń ba kidney, ó ń affect kidney. Mo ní à máa gbọ́. Ṣé òyìnbó náà ò ní kidney ni? Òyìnbó náà ní kidney problem, ṣé pé àgbo ló ń lò ní?
Bẹ́ẹ̀ ni, àwọn gan náà kọ́kọ́ níṣòro yìí jù.
Then lẹ́yìn ìgbà yẹn nísìn, ewé àti egbò ti kúrò ní àtijọ́. Àwa náà ti lọ ń study ẹ̀ ní school, a ti ń refine ẹ̀, a ti ṣe oògùn tó ti ní NAFDAC, a ti ṣe oògùn tó ti ń figagbága pẹ̀lú àwọn òyìnbó. Ẹ wo Lego mixture, àwa la ṣe, ó wà ní chemist káàkiri.
Lego mixture.
Ó wà ní Bẹ́ẹ̀ ni, àwa la ṣe ní iléeṣẹ́ wa.
tẹ̀ ṣe ní ọ̀dọ̀ yín.
Ó wà ní London, ó wà ní Manchester.
Ìjọba Nàìjíríà á fòǹtẹ̀lù.
Wọ́n fòǹtẹ̀ lórí àwọn chemist káàkiri. Àwa la ṣe Oskonto capsule, ó wà ní Manchester ní England lọ́wọ́lọ́wọ́ ayé ń sọ̀rọ̀ yìí. Màá sọ àdírẹ́sì yẹn, àwọn ẹ̀ máa tí wọ́n lọ máa rà ń bẹ̀. Ṣé àmì ti yẹn sìn? So ẹ má yẹ kọ́ wọn kan tàn yín pé ẹ má lo oògùn ìbílẹ̀.
Ṣé capsule ẹ ṣe àbí olómi?
A ṣe Oskonto ní capsule. Oskonto capsule oní capsule ìyẹn máa ń ṣiṣẹ́ fún èérí inú fún obìnrin tó yẹ pé nǹkan oṣù ò ṣe déédéé, àbí àwọn ìyá wa tó ń ṣe nǹkan oṣù mọ́, àbí ẹni tó sanra lábàdì, àbí ọkùnrin míì tí ní ẹ̀kọ́ lè ga, ẹlòmíì kò rí gbọ̀nsẹ̀ ṣe, ìgbọ̀nsẹ̀ yẹn ti wá ń dúró sínú ẹ̀, ó ti wá ní problem reabsorption of waste products into the system. Ṣé ṣe ń sìn? Nígbà tí ìgbọ̀nsẹ̀ ò jáde, ó máa padà reabsorb sínú Ara system ni.
Sínú ara.
Àwa ló ní àárẹ̀.
Yóò ṣàkóbá.
So ó máa fọ́ èérí inú ni. Ẹ̀rọ àbá wa tó máa jí láàárọ̀, wọn á mu àgúnmu, wọn á lọ sílé ìgbọ̀nsẹ̀ wọ́ọ́rọ́wọ́, ara wọn á nà, èyí wọn á nà. Yẹn náà fi ń nóbìnrin púpọ̀ tó fi ń ṣe lọ́kọláya náà. So ewé àtegbò ti kúrò níbi pé ó máa affect kìíní kan. Òyìnbó tó ní pé ewé àtegbò ló ń disturb kidney, òun ló disturb liver. Ṣáwọn gangan ò ní liver ni? Ṣáwọn gangan ò ní kidney ni?
Ó lè jẹ́ pé àbí tíyàn bá lò tó bá pọ̀ jù.
No, ànígbà tẹ́kọ̀ọ́ ti wà.
Abuse.
Òdiwọ̀n ti wà.
Òdiwọ̀n wà.
Òdiwọ̀n ti wà ń sìn.
Tó bá jẹ́ pé èèyàn wá bá irú ẹ̀yin, ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn kàn ń já, ó ń kì í mọ́lẹ̀, ó ń mú Lò ó.
Ọ̀nà láti kẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Ẹ̀yin ará mi tẹ̀ ń gbọ́ mi lé, ẹ má bora yín pa, ẹ má tanra yín, ẹ má jẹ́ kí èèyàn kan tàn yín pé ewé àti egbò kò lè wo àìsàn tí ń ṣe yín lágọ̀ọ́ ara. Ọ̀pọ̀ èèyàn wọ́n ti tẹ̀lé àwọn òyìnbó níbi wípé tí wọ́n sọ fún wọn wípé ewé àti egbò ń fa kidney àbò ń fa liver problem. Àwọn òyìnbó tí ò léwé àti egbò, ṣé wọn ò ní kidney problem ni? Ṣé wọn ò ní liver problem ni? Àwa tá a wá ń ṣe iṣẹ́ ìmọ̀ ìṣègùn ìbílẹ̀ ńlẹ̀ yìí, iléeṣẹ́ Holy Peace Herbal Ventures, Aládò Healing Center, a ti wá ìmọ̀ kún ìmọ̀, a ti ṣe ẹ̀kọ́ nípa Ìmọ̀ ìṣègùn ìbílẹ̀ débi pé àwọn èèyàn ti ń gbàdẹ̀ káàkiri. Ìwọ tó bá ní àìsàn àìrí ọmọ bí, ìwọ tó rí àìsàn stroke, àbí o ní àìsàn ẹ̀yìn, àbí inú ń dà ẹ́ láàmú ni, gbogbo tó bá lè máa ṣe é ní àgọ́ ara, ewé àti egbò kájú ẹ̀. Yọjú sí iléeṣẹ́ Aládò Healing Center. Ewé àti egbò ó ti ní ètò, ó ti ní ẹ̀kọ́ débi pé òdiwọ̀n ti wà lórí ẹ̀. Gbogbo àwọn n tí àwọn kan ń sọ, ó ṣe kíní kan, ó ṣe kíní kan, làánà ti ń ṣẹ́ lórí ẹ̀ débi pé òdiwọ̀n ti wà n tó máa fa ìdíwọ́ àti ọkọ̀ ńbẹ. Èèyàn kì í jẹ ewédú kó wá ní ewédú dà wọ́n láàmú, èèyàn ní jẹ ẹ̀fọ́ kó ló dà wọ́n láàmú. Ewé àti egbò, natural medicine, no chemical, òun la fi ṣe ewé àti egbò tiwa. A ṣe Lego herbal mixture tó máa ṣiṣẹ́ fún iṣan ara. Lego herbal mixture, Lego herbal purifier ni, yóò purify gbogbo ohun tó bá ń jẹ́ àìsàn ní àgọ́ ara. Ẹ̀ẹ̀kejì náà ni pé tí èèyàn bá ní àìsàn wósẹ̀wósẹ̀, èèyàn ní àìsàn stroke, apá kan ń ròyàn, ẹsẹ̀ kan ń ròyàn, àbí ẹ̀jẹ̀ wá ń dì ní, àbí èèyàn ní cholesterol tó pọ̀jù lára ni, Lego herbal mixture òní kó lọ rà. A ṣe Oskonto capsule tó wà ní oníhóró tó máa ń fọ èérí inú. A ṣe Oskonto mixture tó máa ń fọ èérí inú. Ọkùnrin tí ikùn ẹ̀ ga, obìnrin tí ikùn ẹ̀ ga, obìnrin tó ní ọ̀rá lábàádì, obìnrin tó yẹ pé nǹkan oṣù ẹ̀ wá déédéé àbí tó ń bẹ lọ́hùn fọ́mọ, a ṣe Oskonto capsule, Oskonto mixture òun la ṣe. Wọ́n tó bá ní kùdìẹ̀kudiẹ ní àgọ́ ara nípa pé à ń bẹ lọ́hùn fọ́mọ, á ṣe àkànṣe oògùn fún ẹ. A ní àgbo abíwẹ́rẹ́, a ní àgbo ìbílẹ̀ tó yẹ pé àwọn bàbá máa ń ṣe fún obìnrin tó yẹ pé gbogbo ohun tó bá ń ṣe lára tí nǹkan kò bá ṣe, ó lọ ṣe test, wọ́n ní kò ní fallopian tube blockages, wọ́n ní kò ní cyst, wọ́n ṣe, wọ́n ní pé ovulation period ẹ̀ wà okay, wọ́n test ọkọ ẹ̀, wọ́n ní sperm ọkọ ẹ̀, wọ́n lé ó kún. Á ṣe àgbo fún, tó bá lo àgbo yìí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run yóò bímọ. Àgbo amúnútòrò la máa ń pè. Tó bá lo àgbo amúnútòrò tó àwọn bàbá bàbá ti ń lò, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run yóò bí oyún, yóò fi ẹ̀yìn gbọ́mọ kan lógo Olúwa, nítorí pé ewé àti egbò ó ń jẹ́ bíi tàtijọ́. Ẹ yọjú sí iléeṣẹ́ Aládò Healing Center, kẹ́ ẹ fojú kọ èmi bàbá Aládò pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, ẹ gbà pé Ọlọ́run fún ẹnìkan ṣe ju ẹnìkan lọ.
Ṣáwọn egbògi yín wà ní àwọn orílẹ̀-èdè míì yàtọ̀ sí Nàìjíríà?
Egbògi wa wà ní lọ́wọ́lọ́wọ́ báyìí, ó wà ní Amẹ́ríkà, ó wà ní Manchester. Wọ́n máa send ẹ̀, máa sọ àdírẹ́sì yẹn sìn, a máa scroll ní ojú ìwòran, ẹ máa rí àwọn oògùn wa ń bẹ̀. Bẹ́ẹ̀ náà ni àti tó wà ní Amẹ́ríkà náà, a máa rí àwọn oògùn wa ń bẹ̀.
Yàtọ̀ sí Lego, èwo lẹ tún ṣe?
A ṣe Lego mixture, a ṣe Oskonto capsule, a tún wá ṣe pílà òpómúléró fún ọkùnrin nìkan. Ẹ rí ọkùnrin míì, kùdìẹ̀kudiẹ àti ṣe déédéé ó wà lára ẹ̀, bóyá ó ní àìsàn diabetes ni, bóyá ó ní àìsàn hypertension ni, tó bá ti ní méjèèjì ó máa dà láàmú, nǹkan ọmọkùnrin ò ní lágbára mọ́. Nǹkan ọkùnrin ẹlòmíì ó ti súnkì, nǹkan ọkùnrin ẹlòmíì kò tiẹ̀ gbé rárá rárá. La fi ṣe àgbo òpómúléró tó máa ń ṣiṣẹ́ fún ọkùnrin nìkan. A ṣe àgbo tá a pè ní HP vein. Ṣe rí HP vein yìí, stroke nìkan ló máa ń wò. Tí a bá ti fẹ́ lò á ní kí ń tàn kó dà sínú yan ọsàn ẹwẹ́, wọ́n wá ju owó ẹyọ sí. Tó bá ju owó ẹyọ sí, tó bẹ̀rẹ̀ sí ní lò, ẹ rí pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run bá iṣan ẹsẹ̀ tó bá kú á bẹ̀rẹ̀ sí ní máa jí ni. Àwọn náà la ṣe magic ointment. Magic ointment, ẹ rí táwọn tó bá ní stroke tó bá yá ọwọ́ wọn máa ń fẹ́ gan. Magic ointment náà a máa lò, ó dàbí físò táwọn òyìnbó ń ṣe náà ni. Físò náà ti wà lọ́dọ̀ àwọn bàbá tipẹ́tipẹ́. Tó bá ti fún magic ointment yìí, tó bá ti fi sínú omi gbóná, wọ́n á fi tó wẹ̀ sí, tó bá ti fi kan gbogbo ẹ̀gbẹ́ tó ń dọ́ńtàn láàmú, yóò máa jí ni. Nítorí pé òjijì ọwọ́ òní kan kó má ta gìrì, ibẹ̀ yóò jí ni. Òun la fi ṣe magic ointment. Àwọn náà la ṣe abiotic. Ẹ rí i pé abiotic awo gba àrùn ni. Ẹnìkan ní virus ni o, ẹnìkan ní bacteria ni o, àbó wá ní pé nǹkan tó ń ṣe yìí o, wọ́n ní pé wọn ò rí ní tó ṣe ni. Tó bá lo àgúnmu tá a pè ní abiotic, àgúnmu tá a pè ní abiotic yìí, ó ní bá a ṣe máa ń lò ó, a gbọ́dọ̀ sọ yẹn ní ojú bíbà yẹn. Ẹ tó bá yọjú sí wa, tó bá lo àgbo yẹn, yóò pa gbogbo oró àti àwọn àrùn tó wà ń bẹ ní àgọ́ ara ẹ̀. Ìdí nsìn. A ṣe pillar for women fún obìnrin tó ń bẹ lọ́hùn fọ́mọ. Ẹ rí i pé obìnrin míì ó ní inú gbígbóná, ẹlòmíì, obìnrin míì ó ní ẹ̀dà, obìnrin míì ẹ̀yìn ríro ní gbogbo tiẹ̀. Àwọn náà la ṣe àwọn oògùn yìí. Tí àwọn bá lo àwọn oògùn wa, oògùn Aládò Healing Center, yóò gbà pé Ọlọ́run fún ẹnìkan ṣe ju ẹnìkan lọ. Àwọn oògùn wa wà ní chemist ní Nàìjíríà káàkiri o. Ẹ rí àwọn oògùn wa rà ń bẹ̀. Àwọn alágbàtà wọ́n ti ń pè, wọ́n ń pè pé wọ́n fẹ́ máa ta oògùn wa, nítorí àwọn rí pé àwọn tó ti lò rí tó ṣiṣẹ́ fún wọn, wọ́n ti bẹ̀rẹ̀ sí bá wa tà á.
Wọ́n tún ń béèrè fún un.
Wọ́n béèrè fún. Wọ́n náà fẹ́ máa bá wa tà á. So ohun tó ń jẹ́ kí oògùn ó ṣiṣẹ́ ni. So ewé àti egbò ó ń ṣe bíi tàtijọ́, àìtí kan àwọn tó nímọ̀ nípa ẹ̀ ni. Ohun tó jẹ́ káwa ó ta yọ níbi iṣẹ́ yìí náà ni pé ohun tá a bá ń lé ni a lè lọ sílé ìwé a lọ kọ́ sí i.
Yóò ti tọ́dún mélòó báyìí tẹ́yìn ti wà nídìí iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ yìí?
Ẹ ṣe olótù. Iṣẹ́ ìṣègùn ìbílẹ̀ yìí, iṣẹ́ tó bí mi sínú ẹ̀ ni.
Mo tún wá ń ṣe fún ara mi, ó ti fẹ́ wọ 45 years tèmi fúnra mi ti ń ṣe, nítorí pé kó tẹ̀lé pé mo tẹ̀lé sí ní ṣe fún ara mi ni bàbá tí wá ti ń jókòó àti ẹni ká máa ṣe. Ṣé ti yé? Tí àwọn aláboyún, nítorí lọ́dọ̀ tí wa máa ń gbẹ̀bí náà, tí àwọn aláboyún bá tò rẹpẹtẹ báyìí, àwọn tó ń bẹ lọ́wọ́ fún wọn tó báyìí, àwọn àgbo tá a bá ń fún wọn, èmi ni mo máa bù fún wọn báyìí. Ẹ rí i pé mo nígbà ṣe àgbo kan tá a pè ní Pillar for Women. Àgbo yẹn náà bá máa ń ṣe fún àwọn tó bá ń bẹ lọ́wọ́ fún ọmọ ńgbà náà. A ní àgbo tá à ń pè ní abíwẹ́rẹ́, tí pé tóbìnrin bá ní oyún tó máa gbé káàkiri pé àkòlè dábì wọn yẹn, tó wá dọ̀dọ̀ tiwa, tá a bá ti gbé àgbo yẹn tó wá mú pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, wọn kì í gbẹ̀bí ewúrẹ́, wọn ń gbẹ̀bí àgùntàn.
Nígbà tẹ́ sọ lẹ́ẹ̀kan pé àwọn àìsàn tó bá lágbára tó bá gbé wá, ẹ máa sọ fún ẹ pé mọ̀gbọ́n owó wá o, já tọ́jú ẹ̀, tára ẹ bá yá tán, ní tó bá wọ̀ wá fi dúpẹ́. Ṣáà ti rẹ́ni tó fi nǹkan kàǹkà dúpẹ́ rí? Bóyá ó kọ́lé fún yín ni, bóyá ó ra mọ́tò ni, bóyá ó kàn gbowó ńlá kan wá tó yà yín lẹ́nu, tó ṣẹlẹ̀ rí?
Ní bí ọdún bíi 10 sẹ́yìn sìn, ẹnìkan ra Sequoia fún mi.
Ọkọ̀ jíìpù Sequoia?
Sequoia, ẹnìkan rà fún mi ní ọjọ́ bíi a fẹ́ bọ́ sí Christmas báyìí ló rà fún mi. Ẹni tí mo sọ fún yín pé ẹsẹ̀ ṣe bákan bákan yẹn, òun ló rà fún mi.
Ok, tí ó rọ lẹ́sẹ̀, tí ẹsẹ̀ ò ṣiṣẹ́.
Sequoia, nítorí mo fi sọ ni pé ó á mọ̀ pé òun mo fi ń sọ̀rọ̀ bọ̀ nígbà tí wàá béèrè bẹ́ẹ̀, jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni. Òun ló ra Sequoia yẹn fún mi.
Pé ó ṣe kẹ́ni ẹgẹ́ mọ̀ wò wá báyìí.
Ẹ pé Sequoia láti mọ̀ bí wọ́n tó ń wá pọ̀, bó bá sọ pé Sequoia òun ló rà fún mi, tó dẹ̀ pé kò ń ṣe pé nǹkan tó pamọ́ tí ẹni yẹn ṣì wà láyé báyìí.
Ó sì rìnrìn wàṣàwàṣà.
Ó sì rìnrìn wàṣàwàṣà, ó wà òkè títí ẹ̀ sìn. A ti ṣiṣẹ́ fún àwọn tó yẹ pé ó ń wa mọ́tò lọ báyìí, ojú ẹ̀ dédé parẹ́ lábẹ́òkúta ìtura nìyẹn náà.
Lábẹ́òkúta?
Ẹ.
Ó wa mọ́tò lọ, kò dẹ̀ dédé ríran mọ́.
A wá sí exhibition kan, mo wá sí àdírẹ́ ìwọ̀n, mo náà picture kan lọ́fíìsì tí Amosun wà nínú, gómìnà wà nínú
Gómìnà ìpínlẹ̀ Ògùn gbà yẹn.
Wọ́n ṣe address center wá bẹ̀, mo wà ní exhibition yẹn. Tó yẹ pé mo lè wọ́n lè àrífọ́tò ìdájọ́ yà ibẹ̀ la wà tí ẹni yẹn ó lòun wa mọ́tò lọ. Ojú ẹ̀ dédé parẹ́. Ó ti ń sìn, ojú ẹ̀ dédé parẹ́. Wọ́n dé Ẹ pé Yorùbá gbà yìí pé àfẹ́lù wà.
Afẹ́fẹ́ burúkú wo nìyẹn?
Yorùbá gbà yìí pé nǹkan kan ń fẹ́ nínú atẹ́gùn, but àwọn òyìnbó ọ̀ gbà yìí tẹ́lẹ̀, wọ́n ti ń gbà sí yẹn.
Àwọn
òyìnbó gbà tẹ́lẹ̀, wọ́n ti ń gbà sí pé àwọn spirit kan wà nínú atẹ́gùn tó ń fẹ́.
Àwọn náà ti ń rí CCTV camera ti ń gbé oríṣiríṣi àwọn nǹkan tó bá yẹn lẹ́rù téèyàn ò mọ̀ kó tiẹ̀
Tí máa sọ fún yín olóòtú, ẹ lè gbà yìí pé nígbà míì tẹ́ bá fẹ́ pẹ́ nìkan, ẹnìyẹn á dẹ̀ pè yín lásìkò yẹn.
Dáadáa.
So yẹn lè fi hàn pé agbára ń bẹ. Àwọn bàbá wa ti Àwọn bàbá wa ti sọ tipẹ́tipẹ́, ṣùgbọ́n wọ́n ti wá ń gbà ń sìn.
Ìmísí wà.
So ẹ má yẹ káwa Yorùbá ó tanra wa. A ní nǹkan lé, ẹni tí ò nímọ̀ ní kó jáde kó wá kọ́ mọ̀ sí. Àwọn tí ò nímọ̀ nípa ewé àti egbò ní kó jáde sá kó wá kọ́ ìmọ̀ sí. Ẹ jẹ́ ká kọ́ra wa ní ìmọ̀. Ìmọ̀ kí n ṣara ilé ẹnìkan. Á ra ìwé, á ka ẹ̀kọ́, á wà ní ìmọ̀ sí. Àwọn ewé tí à ń ṣe tá a pé ewé yìí kí ló kù díẹ̀ tó fi jẹ́ tó, á wà ṣe research lórí ẹ̀. Research ò dúró nílé iṣẹ́ tiwa.
Ojoojúmọ́ lẹ́yìn ń ṣe research, ìwádìí gorí ìwádìí.
Lórí ewé kọ̀ọ̀kan, ewé kọ̀ọ̀kan là ń ṣe research, a dẹ̀ ń kẹ́kọ̀ọ́ sí ní gbogbo ìgbà. Ṣáà mi ti ń sìn ẹ̀kọ́ à ní pé ẹ̀kọ́ tó òyìnbó bá ò da, akẹ́kọ̀ọ́ tiwọn àfi ń kún ìta àti bánlé ìyẹn ló jẹ́ ká táwọ́ yọ.
Ẹ gba tòyìnbó, ẹ wá tún mú tiyín, ẹ fi kún Ìtúnbẹ́lẹ̀ wa.
Bẹ́ẹ̀ni. Àfikún. Bí a ti dúró ẹ̀kọ́, a sì wà nílé ìwé báyìí náà. Kí ṣe ń sìn, a sì wà nínú ilé ìwé lórí pé à ń kẹ́kọ̀ọ́ lórí pé ìwé àti egbò àwọn tá àti tó ti wá dá tó ti jáde la fi ṣe àwọn oògùn lóríṣiríṣi jáde nípa pé kí àwọn ní àwọn àìsàn gbáǹkọ́gbè tó yẹ pé ẹ máa wò ó, for instance nsìn, ẹni tó yẹ pé ó ti náwó tán títí títí ó ti tán kẹlẹ̀, tó bá dọ̀dọ̀ ẹnìkan tó wá ní tó lọ mú ọ̀kan wá, ó máa ti sú.
Máa sùn.
Kí náà bàbá máa ń ṣe ń gbà náà? Iṣẹ́ ìṣègùn yìí, iṣẹ́ àánú wà ń bẹ̀. Tó ti ń sìn lágbájá wà á wà dáadáa, tó wá ti wá wà dáadáa, ìwọ ni kó wá ṣàdé wá fi wá dúpẹ́. Tó wá ti wá wà dáadáa, ẹ rí i pé owó ìlú ló sàn.
Tayọ̀tayọ̀ ìyẹn gan lọ́lọ́run yọ́nú sí.
Owó ló sàn. Ṣáà ti yẹn sìn, àwọn iṣẹ́ tó wá jẹ́ pàǹgọ́ gbígbẹ tí mo dárúkọ òun náà ní kí èèyàn ní gángangan, àbí kí èèyàn ní àìsàn wárápá, àbí kó wáyé pé cancer ló ní. Tó ti yẹn sìn, àwọn àìsàn mẹ́ta tá a dárúkọ yẹn, bá a ṣe é ṣe náà ni pé á bẹ̀rẹ̀ sí máa fún ní àwọn oògùn, nítorí pé ó lè ṣe kí inú àwọn oògùn tá a ní tó jẹ́ oríṣi bíi 20, àmọ́ tó máa múnú ẹ̀.
Àwọn kan tiẹ̀ sọ pé ewé àtegbò pé ó máa ń yanjú àkòkòrò àrùn éèdì, pé ó lè tọ́jú ẹ̀. Mo ti rẹ́ nìkan tó sọ rí.
Yes, àní pé mo sọ fún yín pé ní gbogbo àìsàn ayé pátá, Ọlọ́run ní kò sí àìsàn tó ń dá tí ò lóògùn. Èyí tí èèyàn bá tí mọ̀ lọ́wọ́ pé ó mọ̀.
O mọ̀, o yà mọ̀ ń tiẹ̀ ni.
Ètí ẹ̀ ń sìn ètò nígbà tí àwọn bàbá wa tó wà lẹ́yìn, wọn lè mọ̀ pé a sì máa lo fóònù báyìí.
Bẹ́ẹ̀ ni.
Oní báyìí ni bàbá tí wàá ń lò nígbà náà. A lè ní rédíò tó máa ń yí. So ṣùgbọ́n tó wá ní pé kíní kò ní ṣẹlẹ̀, tó máa padà ṣẹlẹ̀, á padà ṣẹlẹ̀. So ìmọ̀ ń lọ nípa ògùn AIDS, ògùn AIDS wà. Ṣáà ti yẹn sìn, because kí ni ó jẹ́ AIDS ọ̀gan? Virus tó dẹ̀ ń fight Immune system ni. Ok, tá a bá ṣe oògùn tó pé ó boost immune system, tó dẹ̀ fight nǹkan yẹn, wọ́n wá ok, because n tó fi lè jẹ́ pé ọkọ ní, I mean, ìyàwó ní ọkọ súnmọ́, ọkọ ò dẹ̀ ní.
Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ṣe pé immune system rẹ̀ strong ni. Ẹ tó bá ní à ṣe immune system tó bá strong náà ni, á dẹ̀ fight against ẹ̀. Báyìí ṣe ń tọ́jú ẹ̀ náà nìyẹn náà.
Torí sẹ́ẹ̀lì funfun inú ara ni máa bà á jẹ́.
Ló bá ń bàjẹ́. So ti yẹn sìn tó àti ní nǹkan tó di tó strong, ó parí báyìí kò ní sin ẹlòmíì ẹ̀fọn á jẹ́ akọ̀fọ́ ọ̀nù báyìí ni.
Bó bá jẹ́ lómi rẹ̀, hospital yóò fa, wọ́n fa omi sí i lára.
Ẹ wo fáàmù ọ̀dọ́ ẹ tẹ́lẹ̀ máa wá bá àwọn ọmọ kùrù kí ni wọ́n tó máa ń jẹ ẹ. Ẹni báyìí láàárín ìṣẹ́jú 5 gbogbo ara ẹ ṣe kókókókó. Nígbà táwa ń bẹ̀, a kò máa àti ẹ̀ mọ̀. Bí ṣe ń sìn, ó ń já sí pé immune system máa ń build, ewé àti egbò máa ń build immune system.
Ẹ bá ń farabalẹ̀ pé fóònù nọ́mbà yín àtàwọn ibi tí wọ́n lè sọ díẹ̀ nínú ẹ̀ ṣá.
Tọ́lẹ̀ ra oògùn wa rà. Àwọn oògùn wa ó ti wà káàkiri. Ẹ̀yin tí ẹ wà ní Nàìjíríà, ní gbogbo pharmacy káàkiri, Lego herbal mixture, Oskonto capsule, Oskonto mixture, ó ti wà ńbẹ̀ káàkiri, ẹ máa ríra ńbẹ̀. Pharmacy tó wà ládùúgbò tí ẹni kó lọ, tó wá pé ẹni tó wá dọ́dọ̀ ní pharmacy tó bá tí ì bá, á jẹ́ pé ẹ ò tí ì ní nìyẹn. Pè wá, á ju ìbòmíì fún ẹ. Nọ́mbà yẹn ní kẹ́ ẹ pè: 08028121088, 08028121088. Ẹ tún lè pè 07031002744, 07031002744. Ẹ̀yin tí wọ́n wà lókè òkun, ní England ní Amẹ́ríkà ní, àwọn oògùn wa Lego herbal mixture, Lego blood purifier, ó ti wà ní England, ní Manchester. Ẹ rí àwọn oògùn wa rà ń bẹ̀. Ẹ̀yin tí ẹ wà ní Amẹ́ríkà, ó ti wà ní Amẹ́ríkà, ẹ máa rí àwọn oògùn wa rà ń bẹ̀. Lego herbal mixture tó jẹ́ blood purifier, Oskonto capsule tó máa ń flush èérí inú, àti Oskonto capsule tó máa ń jẹ́ ẹni tó bá sanra jù lábàájì tó bá yẹ kó wálẹ̀, gbogbo ẹ̀ ti wà ní àrọ́wọ́tó yín. Nọ́mbà yìí ní kẹ́ ẹ pè: 08028121088, 08028121088 tàbí 07031002744, 07031002744.
WhatsApp.
Nọ́mbà méje náà ní WhatsApp number náà ní méje náà ní WhatsApp number.
Ìgbàjọ lórí WhatsApp náà wọ́n free láti bá yín sọ̀rọ̀.
Ẹ rí àwọn oògùn ara ń bẹ̀. Ẹ tó bá tó wá ní àwọn nǹkan míì tó fẹ́ béèrè, ó lè pè wá, á dá lóhùn pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, àní ṣe àárẹ̀.
Sẹ́yìn gangan lẹ́ẹ̀dáhùn àbẹ́lòmíì?
Pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, èmi ni wọ́n á dáhùn. Tó bá pè, tó bá ní mi ò tí ì gbé, kó má bínú o, ṣùgbọ́n á dá wọn lóhùn bí ó ṣe jẹ́ ní àbí kán test bí ó jẹ́ nìyẹn.
Ẹ ṣeun, adúpẹ́ o.
Ẹ ṣe ìwà àdúrà ó gbà wọn.
Àwa máa rí bí màá níṣẹ́ Olúwa kò ṣe tú rárá. Ó lè bí bọ̀ lára wọ́n gbé yẹn jáde o. Ó yá, ẹ̀fọn rere rẹ̀. Lẹ́gọ́. Àní kẹ́kẹ́dẹ́ rẹ̀ fáyé gbọ́. Lẹ́gọ́.
Ee, pirilolongo jí o, a kì í bókun ẹyẹ lórí ìtẹ́ kókó kó lára ó máa lé. Lego herbal mixture, àgbo gbogbo ń ṣe àwọn àgbà jọ̀hún, a máa pa gbogbo kòkòrò ohun ìdọ̀tí ara kú fínfín, àgàgà kòkòrò tá a bá kó látara ìbálòpọ̀ àti kòkòrò tó máa ń ṣèdíwọ́ tí kì í jẹ́ kóyún ó dúró lára obìnrin. Lego herbal mixture, olùdáǹdè ni lọ́wọ́ àìsàn tí a kó látara ìbálòpọ̀. Ó dára pípọ̀ fẹ́ni tára bá yún, a sì máa mú iṣan ara bọ̀ sípò. Lego herbal mixture, ìjọba fọwọ́ sí i.
Lego herbal mixture, Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ó wà káàkiri ilé ìta oògùn gbogbo. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà. Ẹ pè 07031002744. Lego.